Bá wa sọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí lórí òwe, àwọn òwe tá a ti gbàgbé tó dẹ̀ wúlò púpọ̀ fún wa. Gbogbo ẹ̀yin ọmọ kéékèèké àtàgbàlagbà tẹ́ ẹ fẹ́ mọ̀ nípa òwe, ẹ súnmọ́ mi ń bì í. Àwọn òwe kan wà tó yẹ pé a máa ń ṣe àwọn àṣìpa rẹ̀. Ẹ jẹ́ n sáré kí n ṣe kí ni kí n ṣàtúnṣe rẹ̀ fún wa. Òwe kan lọ báyìí pé tí wọ́n máa ń sọ pé òwúrọ̀ lọ́jọ́. Rárá o, àṣìpa òwe là á pè é. Òwúrọ̀ ọlọ́jọ́ ẹmu ni wọ́n fi ń mu nílẹ̀ Ifẹ̀ bá a ṣe.
Kò sóhun tó wà lókè tí ò gbalẹ̀ kọjá rí. Ẹ̀yọ̀ oró àgbàdo ní dìrín, ìkan òjò ní dàgbàrá, àgbàrá òjò ní domi òkun domi ọ̀sà, ẹ̀yìn adìẹ ní dòròmọdìẹ, òròmọdìẹ ní dàgbébò òun àkùkọ, agódóńgbó ní dẹ̀sìn, ìsín ẹja ní dàrọ̀.